Ní akọ́bí ní gbìngbẹ́ ní obìnrin ẹgbẹ́ yàn. Ọmọ ọmọ oníkò iṣẹ́ kí n máa fi lọ kò sí nǹkan kan. Ẹ̀sọ́ oníkò yí ọmọ àgbàyò. Bá mi yẹ bí lọ́lọ́. Ńlẹ́ ọlọ́dà ẹ̀gbọ́. Ńlẹ́ ọlọ́dà ẹ̀gbìn. Ńlẹ́ ọlọ́dà ẹ̀gbìn. Ńlẹ́ ọlọ́dà ẹ̀gbìn ọmọ adẹ́rìn ìlú kòkó gbàgbàgbò kalẹ̀ gbogbo ọmọ àgbàtì èèyàn. Ẹni kò yí àrògùn àbá àrògùn. Ogun tó lọ, ogun àjàwé yìí, amúlé oníkòyí wù mí gbé, ogun ojoojúmọ́, amúlé bàbá yín sú mi lọ, gbélé, gbẹ̀lẹ̀, gbẹ́jù, gbẹ́jì, gbẹ́dẹ, gbẹ́lágùnkàn, bàbá yín ló gbé bàdà tó lọ gbá kí màá rìn, ọ̀tọ̀ màá fẹ́ nìkan là ń gbé mọ́, yẹ bí lólu, òye yìí ń gbá o, Àrẹ̀mú, alẹ́tọ̀ èyí ọmọ adẹ́rìn ìlú kò mú, pẹ̀lẹ́ òkú aláìgbọràn. Òye yìí ń gbá ọmọbìnrin ń gbé wó.
The history of the Ojora chieftaincy title dates back to the early settlement of Lagos. The first Ojora of Lagos, Alara Orujin, was one of the children of Olofin who settled at Ido. Olofin was said to have shared the surrounding settlement among his sons, which he administered through a confederal system of government.
Ara òun ni ìwé tí wọ́n fi gbàlú yìí. Ìwé tí ìjọba òyìnbó ń bi léèrè tó ń dún pé ẹ kó rántí Ìgànmú kó wọn ará àwọn olódúró yìí, ó náà wọn ará òun, ẹrú wà ń bẹ̀, ọmọ wà ń bẹ̀, kò lè lé wọn. Àwọn tá ni wọ̀nyí, àwọn ará òun, ìtumọ̀ ará nìyẹn. Ẹrú àtọmọ ló ń ṣèlú, ẹrú àtọmọ ló ń ṣègà. Ẹrú yan olóyè tí mo gbọ́ nítàn ẹrú, torí pé kí wọ́n fi yàn án, òun ló mọ tó òun ẹrú ẹ̀ mọ tí ẹ tí wẹ̀ da inú ọmọ olóyè yẹn pé eléyìí tẹ́ wa lọ́rùn nǹkan fóyè.
Since then, the Ojora chieftaincy title with the white cap status has become established as a major component of Lagos traditional institution. As one of the longest existing chieftaincy lineage, 18 Ojora have reigned in Lagos, the last of whom was Chief Fatai Aremu Oyeyinka Aromire, now His Royal Majesty Oba Fatai Aremu Oyeyinka Aromire Oyegbemi II, Ojora of Ijora and Iganmu Kingdom.
Oyè tó jẹ yìí ṣe pé kò tọrọ ẹ̀ jẹ́, oyè ilé bàbá ẹ̀ ní ìkíní bẹ̀. Èmi tí n bá ń sọ̀rọ̀ yìí, èmi ọmọ Bákàrè Fáró Ọ̀jọ́ra Kẹ̀rẹ̀mẹ́ẹ̀sì ní bàbá tèmi tó bí èmi, Àjàyí Ọ̀jọ́ra táwa tí èmi ò gbọ́ júmọ́ Àjàyí, mo mọ bàbá tó bí mi. Kẹ̀rẹ̀mẹ́ẹ̀sì bàbá mi dé, mo gbọ́jú mọ́ dáadáa Bákàrè Fáró. Lẹ́yìn ẹ̀ Àjíbọ́lá ó jẹ tí Olúgbòde kú tó bọ́ sọ́rọ̀ àlefa, Kẹ̀rẹ̀mẹ́sì ló dé sórí. Lẹ́yìn Kẹ̀rẹ̀mẹ́sì tàbí ìlànà àkápò ó jẹ, Kẹ̀rẹ̀mẹ́sì ló dé. Ọjọ́ra wa ilé ní Fàtáyì, orí tiẹ̀ ní adé ti wọ̀lú ìjọra yìí, orí tiẹ̀ ládé ti wọ̀lú ìjọra yìí tàbẹ̀ sí dádé. Ọlọ́run Olódùmarè kó lọ́rọ̀ ẹ̀mí ẹ̀.
The ascension of Oba Fatai Aremu Oyeyinka Aromire to the position of Chief Ojora on Sunday, 5th of June 1994, a white cap chief and a member of the Idejo chieftaincy class of landowners, marked a new dawn in the illustrious history of Ojora chieftaincy title. With the advantage of his working experience as an officer in the Ojora Royal Family Office for 14 years, Oba Fatai Aremu Aromire was not only well prepared for this position, he actually initiated various programs that has catapulted the family to enviable heights. On the strength of experience and information at his disposal, Oba Fatai Aremu Aromire renewed various battles to reclaim what belongs to the family at two critical fronts. The first was the legal fight to regain vast expanse of land of the Ojora family that had been encroached, occupied, and unlawfully been sold to people in Iganmu area. The legal case was actually instituted at the Lagos High Court in 1972, with little or no success recorded. Oba Fatai Aromire Aremu assembled a very strong and reliable legal team which successfully pursued the case And obtained victory at the Court of Appeal in Lagos. The legal battle continued at the Supreme Court in Abuja, and on Friday, 3rd of April 2009, the highest court in Nigeria upheld the judgment of the appeal court, which earlier ruled that the entire Ijora and Iganmu land belongs to the Ojora family. It was a victory well deserved after 37 years of legal struggle.
Kábíyèsí, I cannot but use the importance of this occasion to comment on a matter that has become a matter for public discussion, the recent judgment of the Supreme Court as it relates to the land of your family. As I said before, I was part of that journey, but the Supreme Court has vindicated you, and I believe God has vindicated you. But as you exercise the rights over that land, I urge you and members of the family to do so in accordance with the law. There is a time for everything. And of course, finally, Olúwa ló ní gbogbo ilẹ̀. Those who are tenants on your land should respect the judgment and give you your rights. And I believe that when you work with lawyers and accountants, there will be a proper method for determining what is a fair value, a humane compensation for them to pay to you. I urge you and members of the Ojora family to be gracious in victory, to be magnanimous in victory, and to recognize your roles as custodians and leaders of the community.
Láàánú Akápò, olóyè Ọ̀jọ́ra Akápò, òun ló Ajíbọ́lá bẹ̀rẹ̀ tọ́ ẹ̀ láti ìpìlẹ̀. Ajíbọ́lá olópẹjọ́ Gànmù, ó lọ lọ lọ, ọlọ́jọ́ dé. Àrò Ládégà ọdún gorí àléfà, òun náà tún lọ lọ, ọlọ́jọ́ dé. Lọ́jọ́ akàn Abdulfatai Ọ̀jọ́ra Oyègbèmí the second. Akápò ti rojọ́, judgement ló kù tó máa gbà. Tó tí ẹ̀ bá ń sọ̀rọ̀ kó máa sọ, kó máa bẹ̀rù Ọlọ́run. Judgement ló kù tó máa gbà. Fatai tó di ọba lẹ́nì, ó gorí àléfà yẹn, òun ló gba judgement dání. Torí àwọn tó ṣẹ̀ wá sí ọ̀hún ta, wọ́n fi háyà ní ọ̀hún ta. Bàbá tèmi Olúgbòde Bákàrè Fàró, ó sọ gbódì ìlú. Ẹ kí n bẹ̀rẹ̀ látòrí Ajégúnlẹ̀ fún yín. Nígbà tó Olúgbòde máa sọ Ajégúnlẹ̀ 1940 ló sọ Ajégúnlẹ̀. Ẹ̀gbọ́n ìyá tiẹ̀, ẹ̀gbọ́n ìyá kábíyèsí wa yìí, olófin jẹ baálẹ̀ bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́. Àwọn mẹlẹ́bí bá dù ọ́n fi ṣe kò ní fi jẹ́, ó fi jẹ́ lẹ́ẹ̀ni kó bó la ń dúró sí lẹ́ẹ̀ni gbogbo ọjọ́ pẹ̀lú Ọjọ́ra Ajégúnlẹ̀ là ń lò. Olúgbòde ló dálẹ̀, Bákàrè Fàró Olúgbòde tó bẹ́ẹ̀ mi bá kí tí n bá ń sọ̀rọ̀ yìí. Ajégúnlẹ̀, Ayétòrò, Àgàwúsá, Alábà.
Everybody knew when that case was decided some years back. It has been on for a long time. We have about 2 or 3 chiefs who have been pursuing this case. Some people will feel perhaps it's a long time and you don't like to continue, but we know anything that is good, the struggling and the overwhelming problem is not an easy task. We are happy when it started, but we know it's a very long sojourn, involves money, time, and even lately, by the time they move the capital to, they have to be going to Abuja all the time to fight for this case. And we are happy that at the end of the day, we are all happy what happened really happened, because we won the case, and well over 30-something years, this case has been on. And he's a man who, at the end of the day, he got the judgment for Ojora family.
With this judgment, Ijora and Iganmu Kingdom now covers almost 9 local government areas and has over 46 Baales. Oba Fatai Aremu Aromire sits over these areas and institutions, ensuring peace and progress all across the kingdom. The second was the efforts to ensure a befitting status for the Ojora chieftaincy title. Oba Fatai Aremu Aromire Again renewed this tussle, pushing through the rigors and processes of the chieftaincy tribunal set up for that purpose. All the necessary approval and official instruments needed to upgrade the Ojora chieftaincy title to a full-fledged Oba was successfully obtained from the government.
Torí nílé bàbá mi, Kẹ̀rẹ̀mẹ́sì ni mo gbọ́njú bá. Bó tilẹ̀ jẹ́ pé bàbá tó bí bàbá mi ó joyè Arómirẹ́ ní 1910. Bàbá tó bí bàbá mi ó kú ní 1920, Arómirẹ́ ló jẹ. Ṣùgbọ́n nígbà tí wọ́n bí bàbá wa kábíyèsí wa yìí, wọ́n sọ fún bàbá mi kó lọ mú gbogbo nǹkan tí bàbá ẹ̀ lò fi wúyè, kó lọ mú wá. Bàbá mi dẹ̀ lọ kó gbogbo nǹkan tí bàbá ẹ̀ lò ńjọ́ náà tó fi wúyè, ó kó jáde. Wọ́n wá lò fún ńjọ́ náà, àmọ́ pé ó nídìí pàtàkì báyìí. So nígbà tí oyè wá di ọba, ó wá gbadé wọ̀lú, gbadé wọ̀lú àkọ́kọ́ nílùú Ìjọra, ó mú Kẹ̀rẹ̀mẹ́sì kúrò tó ń dé, ó sọ di adé. Nǹkan yìí ńlá ni, kò ṣẹlẹ̀ rí nílùú yìí, àwa làkọ́kọ́ tọ́lọ́run ṣe fún. So inú mi dùn fún oore náà, mo dẹ̀ wá gbọ́ pé lórúkọ Jésù kò ní bàjẹ́.
Consequently, Chief Abdul Fatai Aremu Aromire's status as the Chief Ojora of Lagos was upgraded to a first-class Oba in Lagos State. He was subsequently installed and crowned as the Ojora of Ijora and Iganmu Kingdom as the staff of office was presented to him on Saturday, 3rd of March 2010 by His Excellency, Mr. Babatunde Raji Fashola, the Governor of Lagos State.
Whereas the Ojora of Ojora in the Apapa local government area of Lagos State is a recognized chieftaincy title under the provisions of Part 2 of the Obas and Chiefs Law, Cap 02 Laws of Lagos State of Nigeria 2003, whereas the Ijora community requested for the resuscitation of its Obaship status, whereas the state government referred the request to the Standing Tribunal of Inquiry for investigation and report, whereas the state government has accepted the recommendations of the tribunal for the resuscitation of the title of the Oba of Ijora and the elevation of its incumbent. Now, therefore, I, Mr. Babatunde Raji Fashola, SAN, the Executive Governor of Lagos State, in the exercise of powers conferred on me under Section 22I of the Obas and Chiefs Law, Cap 02 Laws of Lagos State of Nigeria 2003, and by virtue of all other powers enabling me in that behalf, hereby approve the appointment of Abdul Fatai Oyeyinka Aremu Aromire as the Oba Ijora of Ijora in the Apapa local government area.
Like the history we had as an Idejo, that's what we, all the Idejos are the landowners. And all of them want to aspire to be the Oba of their kingdom at any given time. And we first started with the, I think Elegushi was the first one. Then Onirutu came in. We have the Oloto who came in lately. And then our Oba of late, about 2 or 3 years ago, when he was made the Oba of Ojora Kingdom. Everybody will be happy from chief to Oba. It's not an easy task. You go to tribunal, a lot of things happens, and then when the states eventually give us the green light that we have been given that position, we are all the family. If you see that day, you see what really happened. All the sons and daughters of Ojora, we are all there, and we are happy because I made a history for that position. So we thank God.
In spite of the two seemingly huge challenges of pushing through the legal battles for the recovery of Ojora land and the upgrading of the status of the Ojora title, Chief Fatai Aremu Aromire did not lose focus of the need to pursue and attract developmental projects to Ijora and the Iganmu kingdoms. In the last 20 years, the kingdom has witnessed considerable infrastructural transformation, which cuts across social and economic sectors.
Gbogbo ìlú Ìjọra gbà tó jẹ́ pé àwọn Kwara náà kópa yìí ẹ̀ náà ti gbogbo ẹ̀ gbà ló ti sọ di tuntun fún wa.
Ó dẹ̀ lé wọn kó ń bẹ̀, inú èmi náà dẹ̀ dùn sí pé kí ni àwọn Kwara ṣe máa wá láti ìlú wọn tá máa wá dominate wa ń bí báyìí? Èmi ò fara mọ́ wọn. Òun náà dẹ̀ fara mọ́ pẹ̀lú mi, ó dẹ̀ gbà, ó dẹ̀ ṣe ìrànlọ́wọ́ yẹn tó jẹ́ pé gbogbo àwọn Kwara yẹn gbà, wọ́n lé wọn kúrò lórí ibi tí wọ́n gbé wà, tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ Ọ̀jọ́ra náà là ń lo bẹ́ẹ̀ sẹ́yìn. Bí Kwara bá tiẹ̀ máa gbalẹ̀ sẹ́yìn, ó máa rí Ọ̀jọ́ra àbí kó wá rí mi pé nǹkan báyìí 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 làwọn fẹ́ ṣe, máa nígbà kò burú, ẹ máa lọ ná, ẹ jẹ́ n rí Ọ̀jọ́ra, tọ́jọ́ra bá fún mi láṣẹ ẹ lè ṣe, àmọ́ bẹ́ẹ̀ bá fún mi láṣẹ ẹ bá dán òpin rẹ, ẹ tẹ́ síra yín lọ́wọ́ ni o.
The government himself had more interest to our community. Immediately he becomes sober. Get to our new express now, it's not 12 lanes. As a matter of, it's first in Africa. So presently we are having a Coker Stadium, Coker Mini Stadium, which at least within our community is a pride to us, is a pride to all the youths. So getting to the school, look at Jubilee, look at Coker Primary School. We have as small as we can point to. And even the house of our representative today, they had more to development because the interest of Oba was being carried by all of them. So even look at Coker Orile Iganmu Road now. Before you can move from that place, it can take you a long time. But today, it's now an express. Move from here, Coker to Orile, you can see what is happening. You can see development. You see new model buildings between left and right of it. So it's a thing we can proud of, and we thank God for giving us that type of leadership.
His Royal Majesty has been using his position to attract government and corporate interventions in the provision of health, education, housing, and road projects in the kingdom. He has also been able to attract industrial development to Ijora land.
Our government continues to work. We are mindful of the urgent need for redevelopment of the road under the Ijora Causeway, and work is at quite an advanced stage that will enable us come there to give relief to that road.
Personally, Oba Fatai Aremu Aromire spearheaded the completion and the commissioning of the Ijora Oloye Central Mosque on Friday, 28th of December 2012. The mosque is part of the projects implemented to encourage religious harmony and ensure the peace and progress of Ijora through prayers said there.
Torí pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ìrànlọ́wọ́ wọn, mọ́ṣáláṣí wa yìí ó wá di ohun tí ó dùn rí lónìí, ó di ohun tó ṣe é rí, ó wá di ohun tó já sí pé kódà ẹni tí ò gbénú Ìjọra, àwọn táwọn náà wá ń gbọ́ròyìn nípa mọ́ṣáláṣí wa nínú Ìjọra, àwọn náà wá ń sọ pé àfi káwọn dé Ìjọra, káwọn náà kírun, káwọn tiẹ̀ wo bó ti ṣe rí. Torí pé láti àìmọye ọdún sẹ́yìn tí a ti dáwọ́lé mọ́ṣáláṣí yìí ní kíkọ́, bó tiẹ̀ já sí wípé ìmọ̀ọ́mù tó gbéṣẹ̀ lánàá òun ni ó pilẹ̀ foundation rẹ̀, táwọn náà dẹ̀ sapá sasẹ̀ lórí pé kí mọ́ṣáláṣí yìí yọrí. Ṣùgbọ́n Ọlọ́run ọba lọ́ba tó máa ń yọrí nǹkan, ìyọrí mọ́ṣáláṣí náà Ọlọ́run á fi bàbá wa ọba Abdulfatai ó fi ṣe ìyọrí mọ́ṣáláṣí náà.
Again, His Royal Majesty has expended great resources to support different projects in his domain. He donated building materials, generators and mats, including various sums of money for the development of mosques and churches in his kingdom. As a complement, Oba Fatai Aremu Aromire has ensured a regular celebration of the Elegba Festival. Elegba Ejiwa is a deity inherited from Olofin and worshipped by all Idejo chiefs. It is synonymous with peace, harmony, and good health. Here, the Elegba is celebrated with the Ijora Festival, which also stands as the grand finale.
Our family heritage and cultural desire, especially the Ejiwa, the Elegbas. It is the time everybody comes around. It's a 7 days program, and we all happy. We do it, fun fair, drink, enjoy yourself. We pay homage to our great great forefathers. This is the belief, and then we believe at that time peace will reign in that kingdom.
As a former footballer and table tennis player, Oba Fatai Aromire has strong interest in football, and as such, he frequently sponsors and supports grassroots sports competitions such as the Oba Ojora Soccer Competition. The advantage of this initiative is that the youths are productively engaged and the rate of insecurity in the kingdom is drastically reduced.
Nígbà kan tá a dé bí, tá a bá ti dé ǹdàjí, àwọn ọmọ yẹn, ọmọ ogun yẹn, wọ́n á dé. Tí bá dẹ̀ ti ní àá ṣe bí ẹ mọ̀ mi, ìyá rere nìyẹn fi lẹ̀. Tá a bá débí lọ́sàn-án, tá a bá béèrè gàrí lọ́wọ́ wọn máa fún wa. Kò sí nǹkan tá a béèrè lọ́wọ́ wọn tí wọn ò ní fún wa. Wọn ì ṣèyàn burúkú. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa fún wọn. Tẹ́nìkan bá fẹ́ bá wa jà, àwọn ọmọ adúró tì wá ni. Ìyẹn ọmọ ìjọra ń bì yìí o. Ìgbà kan ta kógi wá, táwọn kan wá látorí lé. Wọ́n ní wọ́n máa kó igi yẹn, wọ́n kó igi yẹn lọ. A dẹ̀ lọ pé náà àwọn ọmọ bí gbogbo wọn wá dúró. Ẹni tí wọ́n rí múnú wọn èèyàn mẹ́rin, wọ́n ní ibi náà máa kó igi yẹn wá bá wọn, tí wọ́n bá kó wá wọn ní ṣíṣẹ̀ ń bí, wọ́n dẹ̀ máa lọ sun ṣọ́ọ̀bù wọn ni. Wọ́n dẹ̀ kó igi yẹn wá látọ̀hún, èyí tó já náà wọ́n ní kàn dì í. Wọ́n dúró tì wá, àwọn ọmọ ìjọra bí wọn ò ṣẹ̀ wá. Kò sí nǹkan tá a béèrè lọ́wọ́ wọn tí wọ́n ò fún wa. Àgàgà kábíyèsí o, ọlẹ́ máa máa gòkè ni o, kò ní rẹ́lẹ̀ o.
As proof of his good heart, Oba Fatai Aremu Aromire also donates various kinds of food items to the motherless babies and the old people's home every year. Through this, Kabiyesi continues to identify with these groups as he makes sure that no one is left out in the kingdom.
At least I have witnessed nothing less than 2 or 3 times in occasion that he will donate many things to many people. He's hosting football club, hosting many type of what can make youths happy within the community. He donates many things to particularly wheelships. There are many, many of us is being given car. So it's a person that nobody will cry to him that will not laugh on his way out.
In his 20 eventful years on the throne of his forefathers, Oba Fatai Aremu Aromire has fostered unity and peaceful coexistence amongst the Ojora chieftaincy family and among the people of Ijora and Iganmu Kingdom. At great personal sacrifices, he has ensured that all hands are on deck in order to take the kingdom to greater heights. Born on 1st of January 1953 to late Pa Jimo Oladipo and Madam Wulemot Abeke Aromire, Oba Abdul Fatai Oyeyinka Olashile Aremu Aromire attended St. Theresa's Primary School in Apapa, Lagos from 1958 to 1964. He was then admitted into the Lagos Secondary Commercial Academy, LASCA, now Ilupeju College, and was there between 1964 and 1969 for his post-primary education. While in school, Kabiyesi was a great football player and a sports enthusiast. On completion of secondary school education, he joined the prison department of the Federal Ministry of Internal Affairs, now the Nigerian Prison Service, in 1969 and worked there for 10 years. He left the service to work in the Ojora Royal Family Office from 1980 to 1994. The same year, precisely on 5th of June, he was chosen by the Oracle as the 18th Ojora of Lagos. He thus became a white cap chief and a member of the Idejo chieftaincy class. He remained in this position until year 2010, when he became a full-fledged Oba. A great lover of sports, Oba Fatai Oyeyinka Aremu Aromire's humane personality, his humility, openness, and cosmopolitan outlook has earned him the respect, love, and administration of the people whose support he continues to enjoy. Oba Fatai Aremu Aromire is married to Olori Tolani Aborishade Ashabi Aromire, and they are blessed with children and grandchildren.
Bàbá kábíyèsí èèyàn dáadáa, ọmọ dáadáa, ọmọ tó ti bí dáadáa tó tún fùwà dáadáa ní kábíyèsí, èèyàn dáadáa ni. Àtìgbà tá a ti débí, bàbá yìí la kọ́ bá lò.
Lẹ́yìn ẹ̀ wá kàn ohun tó tún ṣe fún wa, ṣe ló mú wa gẹ́gẹ́ bí ìyá. Tó bá tiẹ̀ ti gbóhùn mi báyìí, tí n bá ní kábíyèsí, tí n bá ṣe bẹ́ẹ̀, ìyá wa lẹ jẹ́. Màá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Fatai Aromire, ọmọ dáadáa ni o, èèyàn dáadáa ni o. Ọ̀nì téèyàn ó jírí láàárọ̀ kùtùkùtù, téèyàn tún jírí lọ́sàn-án, téèyàn tún jírí, téèyàn tún rí tó bá tún lọ sùn, ó tún sùn dáadáa. Èèyàn dáadáa ni, ọmọ dáadáa dẹ̀ ni. Ọlọ́run á dẹ̀ bá mi máa kẹ́. Iye ẹ̀ máa túbọ̀ máa ju bẹ́ẹ̀ lọ ni, ó máa máa gòkè ni, ó máa máa gòkè ni. Ọlọ́run ò ní jẹ́ kó relẹ̀. Ọlọ́run á gbélékè ọ̀tá, ọ̀tá ò ní ríbi mú ẹ̀ ríbi mú rárá. Ó máa lékè ọ̀tá, ó máa ṣẹ́gun jù, ó máa lékè ọ̀tá.
On this occasion of the 20th anniversary of his reign as the Ojora of Lagos and the Oba of Ijora and Iganmu Kingdom, we wish Oba Fatai Aremu Aromire many more fruitful and progressive years on the throne. Kábíyèsí o, ìgbà ọdún ọdún kan ni o.
Ẹni tọdún bàbá láyé kó máa dúpẹ́, kó máa dúpẹ́ o. Ẹni tọdún bàbá láyé kó máa dúpẹ́, kó máa yọ̀. Ẹni tọdún bàbá láyé kó máa dúpẹ́, kó máa dúpẹ́ o. Ẹni tọdún bàbá láyé kó máa dúpẹ́, kó máa yọ̀.